Adékúnlé Sanusi, Sulaimon Kẹrùwọlé àti Suliat Mọ́gàjí ti mọ̀ báyìí wípé ẹ̀yẹ wà fún kéèyàn máa ṣe dáradára nínú ètò ẹ̀kọ́ lákòókò yìí tàbí lọ́jọ́ iwájú ní ìlànà fífi nǹkan fúnni àbí owó. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ni àwọn akẹ́kọ̀ọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí kópa nínú ìdíje sísọ̀rọ̀ ní ìta gbangba lórí onírúurú ohun kan. Wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ìmọ̀ ìkànsíraẹni ti ilé ẹ̀kọ́ gbogbonìṣe Moshood Abiola Polytechnic Òjèrè ní ìlú Abẹ́òkúta. Adékúnlé ni ó gbégbá orókè tí Sulaimon ṣe igbákejì, níbi tí Suliat ti pọ́nwọ́lé àwọn méjèèjì. Látàrí onírúurú àṣeyọrí àti ọgbọ́n orí tí wọ́n fi fakọyọ níbi ìdíje náà ní ẹgbẹ́ kan tí kì í ṣe ti ìjọba tí a mọ̀ sí George Africa Community Media Support Foundation ṣe ṣe ẹ̀yẹ ìdánilọ́lá fún wọn látàrí fífi sáré ilẹ̀ kọ̀ọ̀kan fún wọn àti ètò ẹ̀bùn owó. Nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ aṣáájú ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ náà, wọ́n ní ó jẹ́ ọ̀nà kan láti máa fi mú ìdàgbàsókè àti ìlọsíwájú dé bá àwùjọ. Àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọn kò lè pa ìdùnnú mọ́ra fi ìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn yóò ṣe àmúlò ẹ̀bùn tí wọ́n fún àwọn yìí dáradára àti pé àwọn ti ṣetán láti kó ipa tó jọjú nínú ìdàgbàsókè àti ìlọsíwájú àwùjọ àwọn. Ètò náà ni wọ́n ṣe àgbékalẹ̀ láti máa fi ró àwọn akẹ́kọ̀ọ́ òní lágbára kán lè gbáradì fún jíjẹ́ aṣíwájú lọ́jọ́ ọ̀la.